Gbogbo olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, káàbọ̀ sórí ètò wa, ètò yín, káàbọ̀ sórí amóhùnmáwòrán Ojútólé TV, níbi tí a ti máa ń mú àwọn ètò wa fún yín lọ́lọ́kan òjọ̀kan, tá a dẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀ tí ó wúlò fún gbogbo ilé ayé oníkálukú àti ìdílé wọn. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Èmi nìkan kọ́ mo wà bí bẹ́ẹ̀ ṣe mọ̀ pé bá ṣe máa jọ ṣe mí àti bàbá mi, bàbá àlùbáríkà, bàbá Wẹ̀bìdànù ní Ìgbódú. Ibẹ̀ náà la wà lẹ́ni tá a sì máa mú tètò tèmi ìwà fún yín lọ́lọ́kan òjọ̀kan. Bàbá, ẹ bá mi kí àwọn ará nílẹ̀ kúrò.
Ó ṣe èyí oge àní ṣubú dànù, àárí jẹ, àárí mu, àárí ná, àárí lò. Aláṣẹ wojú tó lé àkọ́bí bàbá ẹ̀, ọ̀rẹ́ bàbá ẹ̀, ìmùlẹ̀ bàbá ẹ̀. Ìyẹn náà tó kò ní sanwó àdúrà. Ọlọ́run jádùá gbogbo owó gbà.
Aláhùnmọ̀ àmín. Ó nìyẹn láti ẹnu bàbá àlùbáríkà, àwọn Wẹ̀bìdànù tí wọ́n wà ní Ìgbódú. Kì í ṣe ti fìlà ẹ̀mí yìí ṣá. Ṣé àwọn ọlọ́kùnrin òjọ̀kan ni? Kí lè orúkọ ilé ìta máa pe eléyìí báyìí, bàbá?
Ah, mo ti gbọ́ ń pa ẹ̀ nù.
Mo dá àwọn nìyẹn.
Mo gbọ́ ń pa ẹ̀ lélẹ́yìí.
Mo gbọ́ ń pa ẹ̀ lélẹ́yìí.
Mo ti gbọ́ ń pa ẹ̀.
Wọ́n ló gbọ́ ń pa ẹ̀ ní fìlà
Mo ti gbọ́ ń pa ẹ̀ lélẹ́yìí.
Bàbá, lè ní nǹkan tí a fẹ́ gbé yẹ̀ wò lénìí. Èrí pé tá bá ní ká wò, èní la ṣẹ̀ṣẹ̀ mú oṣù tuntun. Èní ni on the 1st of February. Ọjọ́ kìíní nínú oṣù kejì. Àwọn Yorùbá máa ń sábà fẹ́ ṣe Yorùbá ló láwọn èèyàn ní wọ́n ní àwọn tó bá wú ní bí February wọn ń gbé wọn nítorí oṣù wọn ò pé àti ṣùgbọ́n kan tá fẹ́ gbé yẹ̀wò lénìí ni pé irú oṣù wo ni oṣù kejì?
Oṣù yìí, oṣù tí wọ́n máa ń mú nǹkan lẹ̀ ni. Oṣù téèyàn rí oore mú lẹ̀ ni. Oṣù téèyàn bá ti bẹ̀rẹ̀ oríire tí ó fi bẹ̀rẹ̀ tọ́dún ó fi parí, yóò máa ṣoríire ni. Téèyàn bá ti ṣèkan ìyókù tí ó fi lu ọdún tán, ní tí ó máa ṣe nìyẹn. Oṣù gbẹ̀tọ́ mi nìí, gbẹ̀tọ́ mi fún mi. Gbogbo ọmọ ìgbà náà tí wọ́n bá bí, mo ì fẹ́ kí wọ́n tan àwọn. Kí ni mo wí?
Wọn kì í fẹ́ kó tan àwọn.
Àwọn ìfẹ́ kí wọ́n parọ́ fáwọn. Gbogbo àwọn ọmọ tí wọ́n bá bí lóṣù yìí, kí ni oṣù yìí?
February.
February tẹ́yìn ń sọ yìí, ha, oṣù gbẹ̀tọ́ mi fún mi. Oṣù tí tó jẹ́ pé ọmọ tó bá bí ńgbà náà, ìmọ̀ sáré wáyé ni. Wọ́n máa ń pè wọ́n ní akánjú wáyé. Ọ̀pọ̀ wọn, wọ́n tètè máa ṣoríire. Ọ̀pọ̀ wọn, wọ́n tètè máa bá àánú pàdé. Ọmọ obìnrin wọn, wọ́n tètè máa lọlé ọkọ. Ọmọ oṣù yìí á tètè máa fẹ́yàwó, á tètè máa kọ́lé. Ṣé ń gbọ́ mi? Ṣùgbọ́n wọ́n máa ń ní gbèníjà. Ìgbèníjà kí ni wọ́n máa ń ní? Ó ní pé àwọn èèyàn wọ́n máa ń lara wọn.
Ní February náà.
Àwọn èèyàn máa ń lara wọn. Àwọn èèyàn máa ń lara àwọn náà torí pé kí ni wọ́n máa ń jọ́mọ ológo, wọ́n máa ń jọ́mọ ìdùnnú. Ṣùgbọ́n ọmọ oṣù ìgbà yẹn, èèyàn gbọ́dọ̀ máa bọrí fún wọn. Wọ́n máa ń nídìí kéèyàn wọ́n máa bọrí, wọ́n máa bẹ ẹlẹ́dàá.
Ìyẹn àwọn February.
Bẹ́ẹ̀ ni, wọ́n ẹlẹ́dàá gbogbo ọmọ oṣù yìí, wọ́n máa nídìí kó bọ ẹlẹ́dàá wọn. Kódà wọ́n wà nírìn àjò, wọ́n á gbé ẹlẹ́dàá wọn síbi omi, wọ́n á bá bẹ́ẹ̀. Orí mi gbè mí o, ọmọ February yìí o, orí mi gbè mí o, orí lẹja fi ń labú o, orí mi gbè mí o, orí lẹja fi ń labú o, orí mi gbè mí o, orí lẹmọ́ fi ń lagbó o, orí mi gbè mí o, orí lẹyẹ fi ń fò lófurufú o, orí mi gbè mí o. Torí àwọn ọmọ oṣù yìí máa ń travel púpọ̀. Àwọn a máa rìnrìn àjò, ọ̀pọ̀ wọn òkèèrè ni wọ́n máa ń wà. But àwọn èèyàn wá fẹ́ máa dúró ìlara fún wọn lọ́hùn. Àwọn èèyàn sábà máa ń lara fún wọn. Ọkùnrin ọmọ oṣù yìí, obìnrin máa ń dà. Wọ́n máa ń gbẹ̀mí lókùnrin obìnrin, obìnrin á máa dalẹ̀ wọn. Obìnrin á máa dalẹ̀ wọn, àwọn máa ń gbẹ̀mí lóbìnrin, but obìnrin máa ń da ọmọ oṣù yìí. Ọmọ oṣù yìí náà lọ́kú lóbìnrin, wọ́n máa ń ní promise and fail. Kí lẹ̀yin eléyìnbó ń pè é?
Òun náà ni promise and fail náà ni ìjákulẹ̀.
Ẹ̀ẹ́n, ṣẹ̀ṣọ̀ ń kọ́ mi léèbó dáadáa. Àní wọ́n máa báyàn ṣàlìkáwà ní wọ́n máa mú ṣẹ. Báwọn àgbà ṣe pé nú.
Àwọn èèyàn máa ń bá wọn ṣàlìkáwà.
Báà ni wọn ò ní fẹ́ máa mú ṣẹ láwọn ọmọ oṣù yìí. Àwọn ọmọ oṣù yìí, ire ni wọ́n máa ń já wá. Eré o, ire o, ọgbọ́dọ̀ jẹ́jẹ́ mi, ire o. Àwọn ọmọ oṣù yìí àgbàrá ni wọ́n.
Àgbàrá.
Àgbàrá ni wọ́n o. Wọn ìdínà má gbàrà, kàkàkà dínà má gbàrà lànà fún ni. Àgbàrá ìṣe tí wọ́n bínú sí, àgbàrá òjò tí bá níjà tí gbé tí kótó júde bàbá ẹni lọ. Ọlọ́pàá wo ló fi mú wọn ìdínà má gbàrà. Ọmọ oṣù yìí ọmọ àgbàrá ni wọ́n. Àgbàrá tí wọ́n gbọ́dọ̀ bínú sí, tí wọ́n gbọ́dọ̀ báyàn dì. Ọmọ oṣù yìí ò gbọ́dọ̀ fọwọ́ gbẹ́lẹ́dà fún yàn ohun tí bá ń bọrí. Tó bá ṣépè lóòótọ́ yóò mú o. Bẹ́ẹ̀ ni o, yóò mú o. Ọmọ oṣù yìí kò gbọ́dọ̀ bínú sí yàn o. Wọ́n ì ṣe o. Ṣùgbọ́n àwọn lè kọjá àyè wọn. Bọ̀tí ọmọbìnrin bẹ̀gbà náà ní máa sọ pé wọ́n ń sọ̀rọ̀ òun àbí wọ́n ń dìtẹ̀ òun, wọ́n máa ń fura.
Ìyẹn àwọn ọmọ February obìnrin.
Oṣù yìí obìnrin, wọ́n máa ń fura. Wọ́n máa ń fura pé ṣé wọn mọ bú mi lẹ́yìn, ṣé wọn ò ṣe kinní kan lẹ́yìn, torí wọ́n máa ń rẹwà púpọ̀. Gbogbo ọmọ tó bá bí nínú oṣù yìí, ẹgbára ni wọ́n. Wọ́n máa ń dá fẹ́rẹ́fẹ́rẹ́ ni wọ́n máa ń rí. Ọmọ fẹ́rẹ́fẹ́rẹ́ ni wọ́n. Ìràwọ̀ wọn sì máa ń dá, bọ̀ tó lẹ́tọ̀ọ́ pé kí wọ́n máa bọrí fún wọn. Ó lẹ́tọ̀ọ́ ní gbogbo ìgbà wọ́n máa bọrí fún wọn.
Ní gbogbo ìgbà.
So mọ̀ pé tó bá dalẹ́ tán, oríṣiríṣi nǹkan ni wọ́n fi bọrí. Kí ni oní mo wí?
Oríṣiríṣi nǹkan ló fi ń bọrí.
Bọ̀ tó bá fẹ́ wọ́n bọrí fún èèyàn téèyàn ò bá sí ńbẹ̀, ẹ̀yin ọmọ ni. Wọ́n á wá mú òkété torí tó bá dọwọ́ alẹ́ tán, òkété ẹsẹ̀ méjì ní fi rìn o. Kí ni mo wí?
Pé tó bá dalẹ́ òkété ẹsẹ̀ méjì.
Ẹsẹ̀ méjì ni ó fi ru ẹ̀bù lórí. Torí àwa ṣọdẹ rí, Fúlàní làwa, Fúlàní làwa. Táwa pẹ́ nínú igbó, tá pẹ́ nínú igbó, tá rìn nínú igbó, tá mọ̀ bọ́rọ̀ nínú igbó ṣe rí. Òkété ó gbébù lórí báyìí. Yóò wá máa lọ kẹ́jẹ́, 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 kẹ́jẹ́. Kò sọ ọlọ́dẹ náà tó gbọ́dọ̀ dojú ìbọn kọ́. Tó bá dán wò yóò wálẹ̀ ńjọ́ náà. Ah! Ọmọ mi, òkété tó bá wà lẹ́gùn tán, tó wà lẹ́rẹ̀, wọn ò bí ọmọ náà.
Mo ń gbọ́ sà.
Wọ́n wá máa ní bàbá o, bàbá o, ọlọ́dẹ fìdí ìbọn kanlẹ̀ fún un ni. Ọmọ oṣù yìí òkété ni wọ́n fi bọrí fún. Kódà kó wà nínú àjò, wọ́n á fòkété bẹlẹ́dẹ̀ lómi fún un. Ọ̀gbọ́n mi, ọ̀nà á wá sí, ọ̀nà ó là wá ní ọwọ́ lòkété ká mọ́rí nígbà alátẹ. Ọwọ́ lòkété tó ká mọ́rí lóko tó bá rèbù tí ń bọ̀ wálé. Ẹlẹ́dàá mi, má jẹ́ n rógun káwọ́ mọ́rí. Sọgẹ́tì ọ̀rọ̀ mi tó. Ah! Orí náà là bá bọ̀, àbá fò sálẹ̀, bolòsáwà ńjọ́ tó rí gbé ni. Àwọn ọmọ oṣù yìí tó bá bọ ẹlẹ́dàá fún wọn, gbogbo nǹkan á tùbà á tùṣẹ fún wọn. Torí ọ̀pọ̀lọpọ̀ wọn, ọmọ oṣù yìí wọn ètò oúnjẹ, ìràwọ̀ wọn èta nǹkan gbóná, torí àgbàrá ni wọ́n, odò ńlá, àgbàrá. Bẹ́ẹ̀ ni wọn ètò oúnjẹ. Ọmọ oṣù yìí nǹkan tútù lọjà wọn, bí ẹja tútù, tọ́kì tútù, àwọn nǹkan tútù tútù, mínírà tútù, nǹkan lọjà wọn.
Mineral, omi.
Tó bá dẹ̀ ń ṣe lówó, gbogbo nǹkan máa tùbà yóò tùṣẹ fún wọn. Àwọn ọmọ oṣù yìí ẹlẹ́dàá wọn è síyàn, wọn è sọmọ ọ̀dọ̀, torí ògbé atẹ ni wọ́n bá wáyé. Aláhéré owó, ẹnìkan ni mo pè, ìgbà ẹni ni kó máa jẹ́ mi. Ẹ̀hẹ́n, ọwọ́ á ní tí wọ́n gbọ́dọ̀ máa jẹ. Ó dijọ́ mẹ́jọ, a sọ gbogbo yòókù.
Ẹ jẹ́ aṣọ wọn lè máa jẹ díẹ̀ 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 díẹ̀.
Àwọn ọmọ yẹn, èyí oge, ọ mọ̀ pé ọ̀rọ̀ àgbà ni.
Mo ń gbọ́ lọ́mọ jẹ. Ó dẹ̀ jẹ́ àṣẹ báyìí fún gbogbo ẹ̀yin ọmọ February, ẹ fẹ́ mú èèwọ̀ yín, ẹ fẹ́ mọ àwọn nǹkan tí ẹ máa ṣe, ẹ pè nọ́mbà bàbá máa pè fún yín nínú ètò. Ṣùgbọ́n bàbá, ṣé àwọn ọmọ February, ṣé àwọn wọn ní àwọn ò ní ẹ mọ̀ pé nísìnyẹn ní àwọn ọmọ January, ẹ̀ẹ̀kan kò nǹkan pupa ò tọ́ sí wọn ní wíwọ̀, wíwọ̀ tí ọmọ February kan.
Wá máa ṣe ní ẹja, wọ́n máa
À ń jẹ nǹkan gbóná, à ń jákàrà.
Irọ́, kì í ṣiṣẹ́ wọn, nǹkan tútù níṣẹ́ wọn.
Ẹ bàbá ò ti fẹ́ sọ̀rọ̀ lọ síbẹ̀, wọ́n ti divert padà. Ẹ fún gbogbo ẹ̀yin èèyàn tí ọjọ́ ọmọ February tàbí ẹbí mọ February tí ẹ wá fẹ́ mọ, ẹ mọ̀ pé nísìnyí a sọ fún yín àwọn nǹkan tó máa ń ṣe, àwọn nǹkan tó yẹ kán ṣe, ṣùgbọ́n ó ní àwọn nǹkan kan tí wọn ò sọ bíi èèwọ̀ wọn. Wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn February gbọ́dọ̀ máa bọrí time to time, ní ìgbàkúgbà, ṣùgbọ́n wọn ò sọ èèwọ̀ wọn àti colour wọn fún yín. Tí wọ́n bá bọ́ ọmọ February àbí ọjọ́ ọmọ February àbí ọláya February àbí ọlọ́kọ February àbí bíi February oṣù kejì ní tiẹ̀, ẹ wá pé nọ́mbà bàbá àlùbáríkà, bàbá Wẹ̀bìdànù, wọ́n máa ṣàlàyé fún ẹ lẹ́kùnrẹ́rẹ́, àbí kó wá sí ọ̀dọ̀ wọn. Wọ́n wà ní Igbódú. Ibikíbi tí ìwọ bá ti ń bọ̀, wọ mọ́tò Ìkòròdú. Tó bá ti dé Ìkòròdú garage ní kò ti bọ́lẹ̀, last bus stop Ìkòròdú, wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Igbódú junction. Lẹ́ẹ̀kan sí, ẹ wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀ Road ní Ìkòròdú garage, ẹ bọ́lẹ̀ ní Igbódú junction, ẹ béèrè bàbá àlùbáríkà, bàbá Wẹ̀bìdànù, wọ́n á mú yín dọ́dọ̀ wọn. Tàbí kẹ́ ẹ pè 08023829492, 08023829492. Òun ẹ pè wọ́n sí, wọ́n ṣàlàyé fún yín, tàbí kẹ́ wá wẹ̀bi orí yín dànù. Bàbá, ẹ bá mi ṣàdúrà fún àwọn ọmọ fẹ́.
Àwọn ọmọ oṣù yìí, àtùbà àtùṣẹ fún wọn o. Wọn ò ní sì jẹ o, wọn ò ní sì mu o, wọn ò ní sílẹ̀ tẹ o. Ohun gbogbo náà ò ní jẹ́ tiwọn o. Ọmọ àgbàrá ni wọ́n, wọn ì dínà mágbàrá. Ọmọ àgbàrá, wọn ì dínà mágbàrá. Wọn á ní ètò ló ní tó aṣíwájú, àgbọ̀nrín ló ní kí n gbèrò ẹ̀yìn sílẹ̀. Kàkà ká dínà mágbàrá, à ń lànà fún ní. Èmi àlùbáríkà wẹ́bí dànù.
Èmi Adéjọkẹ́ Òréńté lórí ètò.
Ìyọ̀ngàn tá à ń sọ kọ́ lọ bá wà o, yóò kọ́ lọ bá wà o.
Bàbá, ẹ̀yin
Èmi gbàdúrà pé fúnra ara mi.
Èmi náà ń gbà á ní.
Ẹ náà lọ bá wa.
Ẹ̀yin tẹ́ wà lé, ẹ̀yin náà ìgbà tí ní owó ní gbègbègbè.
Olórí ọwọ́ rẹ̀.
Gbègbègbè má jọ gbèsè kù lè tiẹ̀ náà tí wọ́n tó bẹ̀rẹ̀ bá wọn gbé.
Kàkà ká dínà mágbàrá, à ń lànà fún ní igba irúnmọlẹ̀ kò sílẹ̀kùn fún gbogbo wa, gbogbo àwọn tó ń wò wá. Wọn ò ní dínà ọlà mọ́ wa, wọn ò ní dínà owó mọ́ wa. Ètò ajá tó aṣíwájú, àgbọ̀nrín ajá gbèrò ẹ̀yìn lẹ̀, ìgbín ìkọ́lé tiẹ̀ ká mọ́kun, wọ́n kún wa fowó, wọ́n kún wa fọ́là tó tó àṣẹ.
Bẹ́ẹ̀ ni, àṣẹ Èdùmàrè. Èyí náà lẹ ti gbọ́ yẹn ní ẹnu bàbá àlùbáríkà Wẹ̀bìdànù. Ẹ máa like Ojútólé TV. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa tẹ super thanks. Ẹ bá ti ń rí, ẹ máa tẹ super thanks. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, Yèyé Oge Òréńté, Àjọkẹ́ Òréńté yín. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.